Next.
Good afternoon, sir.
Yeah, good afternoon. Yeah. Well, good afternoon. I've checked your documents. I've checked documents. Ó wà nínú document ẹ pé o ti ṣiṣẹ́ níbi company ní mẹ́ta rí. Then you have sack letter. What is the reason why? Kí ló ṣẹlẹ̀?
Ah, it's a long story, sir.
Long story?
Ah, long story ni o.
You have to tell me. Ó wá apply fún kan bíbá yín náà.
Whatever insist kò fẹ́ mọ̀. Bí alákọ̀ọ́kọ́ tí mo ti ṣiṣẹ́, yeah, school ni. Principal bíbẹ̀ ni ó toast mi. Mo dẹ̀ ní pé mi gbà. So ó sì salary mi sọ́wọ́, ó lóun lè fún mi salary láì ṣe pé mo fẹ̀yìn mi lélẹ̀ fún mi. Mo rò pé sir, mi ì lè ṣe é. Salary mi ni kẹ́ fún mi, ó ní no, ó dẹ̀ sack mi. So, ah.
Go on, go on, go on, go on, go on.
Okay, sir. So mo yà sọ fún pé mi lè fẹ́, ó dẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ mi. So ọjọ́ kejì tí mo kúrò ní school yẹn la gbọ́ bad news nípa ẹ̀ pé ó kú. Ó kú.
Principal yẹn kú.
Unfortunately, ó kú, sir.
Ah, wow.
So ẹlẹ́ẹ̀kejì ibi tí mo ti lọ ṣiṣẹ́. So ibi ẹlẹ́ẹ̀kejì tí mo ti ṣiṣẹ́, school náà ni. Ó wá fún parent meeting, as in like pé bá ṣe máa ṣe school yìí, parent meeting. Yeah. So mo kàn kọjá ni parent kan rí mi, as in ọkọ ó rí mi, ó ṣàwá síta, ó lóun like mi. Mo dẹ̀ rí pé ó kárì, ó lówó dáadáa. Yeah. So mo a jọ exchange number. Sir, ṣé ń gbọ́ mi, sir?
Yeah, go on.
A jọ exchange number. Okay, so ó dẹ̀ book, ó ní ká pàdé lóòtẹ́ẹ̀l. A pàdé lóòtẹ́ẹ̀l. A ṣe kọ́kọ́ sá o. A ṣe ní ká ṣe kọ́kọ́, a ṣe nothing.
I get you, I get you. Yeah, go on, go on.
Ó a ṣáà bá relationship wa lọ torí ó due to pé ó léyàwó ẹ̀ kúrò lé fún mi. Ó ní mo fine, mo níwà. Ó ṣáà, ẹ mọ̀ àwọn sweet sweet word báyẹn, so ó ṣáà léyàwó ẹ̀ kúrò fún mi. Mo wọnú ilé. Ó tún ṣàṣemáṣe, mo fi yẹn sílẹ̀ ní tí. Bí ẹlẹ́ẹ̀kẹta tí mo wá sí lọ ṣiṣẹ́, company ni. Company tí mo ti lọ iṣẹ́ yẹn, ó ní security kan tó wà níbi bẹ̀. Ah, sir, bàbá yẹn ti ní ojú kòkòrò jù. Àràárọ̀ tí máa lọ síbi iṣẹ́, á gbowó lọ́wọ́ mi. Tí máa ń lọ, á gbowó lọ́wọ́ mi. Kó dìde àgbàlagbà ní ojú kòkòrò. To the extent pé nǹkan tí mo fi sínú oúnjẹ, ó mọ́, á kàn dédé gbóúnjẹ lọ́wọ́ mi.
Àjẹ́.
Ó kọ pé ókè o, pé kò sí wàhálà. Ọjọ́ kìíní àti ẹ̀wà jà. But due to pé a jà, kò lè ní nǹkan gbà lọ́wọ́ mi, mo ṣàpadà bẹ̀bẹ̀. Ó ní pé kí n fún un lówó. Mo fún un lówó. But sir, owó yẹn ò tinú ọkàn mi wá. Mo ṣáà fún un lówó yẹn. Sir, mo fún un lówó tó tọ́ bọ̀, ọkàn mi ò fún ní owó yẹn. Ọjọ́ kejì náà lòun náà kú. Yes, sir.
Ọjọ́ kejì ló náà kú.
Yeah, ọjọ́
But owó yẹn ò tí náà kàn yín wá fún.
Sínú ọkàn mi wá due to pé ó ti jẹ́ lójú kòkòrò èèyàn.
Ó wá kú níjọ́ kejì.
Mo dẹ̀ fún lówó last card ọwọ́ mi. Mi ní kankan níbi bẹ́ẹ̀ o. Sir, ẹ má misquote mi.
Yes, no, I'm not, no, misquote báwo? No.
So, ẹlẹ́kẹrin.
Yes.
Ẹ tún sì fẹ́ continue gbọ́ story.
Yeah, no, go on.
Sir, ẹ má gbọ́ story yẹn tó kù.
Ah, ṣé kó lè fi ríṣẹ́ bíbá iná ló jẹ́ kí n máa gbọ́ irú story yẹn?
Ẹ má gbọ́, mo bẹ̀ yín ni.
You have to say it. Ó ti wà wrote sínú fọ́ọ̀mù ẹ̀. Say, tell me what is going on there.
Mo lọ fún interview báyìí náà ni. Ah, unfortunately, ẹni yẹn ò fún mi níṣẹ́. Kò fún mi níṣẹ́ at all. Pé, ah, okay, ẹ fún mi níṣẹ́. Sir, mo tún ẹ̀sùn fẹ́ ni ẹ pé àìmọye ẹgbẹ́ mi tó wà tán bẹ́ẹ̀ yẹn tó ń ṣe nǹkan. Mo mọ̀ nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe ń ta. But due to pé mi fẹ́ darapọ̀ mọ́ wọn, mo wáṣẹ́ wá sọ́dọ̀ yín. Ẹ fún mi níṣẹ́. Nǹkan pé dá, kò sí wàhálà, mo dẹ̀ pè é dà. Sir, ọjọ́ kejì náà ni ó kúrò seat.
Kúrò lórí chair.
Unfortunately,
Ó kúrò lórí chair.
Bẹ́ẹ̀, as in.
Go straight to the point, kò tí yé mi, irú chair wo ló ti kúrò lórí?
As in, warlord man yẹn. Ó náà kú ni, sir.
Òun náà kú ni, sir.
Lẹ́yìn lẹ́lẹ́karùn-ún, daddy.
Eh, no, ó sì kú ẹlẹ́karùn-ún.
Wait, wait. Bó ṣe kọ ẹlẹ́ẹ̀karùn-ún.
Sir, I calm down.
Ah, no, mo ti calm down.
Sir.
Hmm?
Ẹlẹ́lẹ́karùn-ún, sir.
Èmi ní ẹlẹ́ẹ̀karùn-ún?
Bẹ́ẹ̀ni.
You mean it?
Wọ́n describe ibà ẹ̀gọ́ fún mi ní òkùnkùn pé ó kù mí bíbá inú mi wá sí. So ẹlẹ́karùn-ún.
Èmi ní ẹlẹ́ẹ̀karùn-ún. Wọ́n ti ríṣẹ́.
Seriously?
Oh, 100%.
Ah. Ẹ ṣé sir o.
Oh. Exactly.
Seriously?
Ah, no, this year.
Thank you, sir. Ah.
Ẹ ti ríṣẹ́. Iṣẹ́ ògùn lẹ fẹ́ ṣe nínú gbogbo school? Èwo lẹ fẹ́ ṣe bẹ́ẹ̀?
Kò sí ìtẹ́ fún mi tí ò dáa.
Ah, kò sí ìtẹ́yìn náà fẹ́ ṣe tí ò dáa.
Mo ṣe o.
Ah, ẹ ti ríṣẹ́ o, ẹ ti ríṣẹ́. Exactly. Ẹ ti ríṣẹ́.
Okay, sir.
Ẹ ti ríṣẹ́.
Okay.
Next, next, next.
Ah, sir. Time wo ni kí n wá?
Anytime you want.
Ẹ sọ time fún mi.
Ẹ kò
Sir, mo lè wá ní fọ̀rọ̀lẹ́.
Kò sí problem.
Yes, sir.
You're welcome.
Ẹ ti ṣéèkì mi, sir.
Eh?
Ah, oríire kan ilé mo tí wọ́n ṣe ti pẹ́ ẹ ṣé, sir.
Yeah, like, you say what? Ah. Ah. You can go. Ẹ ti ríṣẹ́, ẹ ti ríṣẹ́, ẹ ti ríṣẹ́. Ẹ ti ríṣẹ́. Hello. Máa gbọ́ mi, máa gbọ́ mi. Ah, kò sí interview mọ́, kò sí interview mọ́.